Lọ́jọ́ ìdìbò, alága ẹgbẹ́ Labour sùn kò jí mọ́. Àgbọ́sọgbànú ní ìròyìn ikú alága ẹgbẹ́ òṣèlú Labour ní agbègbè Karshi nílùú Àbújá, Valentine Onuigbo, tó kú lójijì lóru ọjọ́ ìdìbò. Wọ́n ní níṣe ló sùn tí kò jí mọ́. Aláròye gbọ́ pé nídàájí ọjọ́ Àbámẹ́ta Sátidé tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ retí pé ó yẹ kí ọkùnrin náà ti jí tí wọn kò gbúròó ẹ̀ ni wọ́n lọ wò ó nínú yàrá rẹ̀ níbi tó sùn sí. Ìyàlẹ́nu ló sì jẹ́ pé òkú ọkùnrin náà ni wọ́n bá. A gbọ́ pé Onuigbo pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú yìí míì ni wọ́n jọ ń lọ káàkiri tí wọ́n ń ṣe gbogbo ètò tó yẹ láti lè rí i pé ohun gbogbo lọ bó ṣe yẹ lásìkò ètò ìdìbò ààrẹ àti ti ilé ìgbìmọ̀ asòfin tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta yìí. Wọ́n jọ wà níbẹ̀ títí alẹ́ pátápátá tí gbogbo wọn fi dágbére fúnra wọn pé ìpàdé di àárọ̀ ni. Ọkùnrin náà sì padà sílé rẹ̀ tó wọlé lọ tó sì sùn. Àfi bó ṣe di àárọ̀ ọjọ́ kejì tí wọ́n lọ wo alága ẹgbẹ́ Labour yìí tí wọ́n ní kò jí sáyé mọ́. Ìbànújẹ́ ńlá ló sì gba ọkàn àwọn ẹgbẹ́ òṣèlú náà nígbà tí wọ́n gbọ́ ikú òjijì tó pa alága ẹgbẹ́ wọn. A gbọ́ pé wọ́n ti gbé òkú ọkùnrin náà lọ sí mọ́ṣúárì ìjọba tó wà ní Àsokòrò.